Mírín mìmìrì ọjà àgbò tí gbogbo irúnmọlẹ̀ ń ná, kùrukùru wá bojú ọpọ́n, ayé wá dúdú birimù. Àdùsíwá, àdùsẹ́yìn, àdàbà padà rebà, bí ó bá dọ̀run kó ṣọ̀run re.
Ìlú àṣẹ ní dùn yìí, ta ní lù ú? Wọ́n yé lù ú dà yìí. Kábíyèsí Adésanya Sanya Olúwàjànú o.
Hello. Hello. Ẹ ìyálóde. Mo ń gbádùn yín, mo ń gbádùn yín. Èmi náà ti gbọ́ o. Ìlú àṣẹ̀sìrè kì í ṣàdédé dún o. Léyìí tó ń túmọ̀ sí pé ó dàbí pé kábíyèsí ọba Adésànyà Sànyà Olú bàbá ti wàjà o. Ẹ wò ó, ìdúró sí ìbẹ̀rẹ̀ sí o, ẹ̀yà jẹ́ kí gbogbo wa pátápátá ẹ̀yà fìpàdé sáàfin nísìn o.
Adégoróyè, Adégoróyè.
Kábíyèsí, kábíyèsí.
Adégoróyè.
Kábíyèsí.
Ó, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kékeré kan, yóò dáa fún ọ.
Àṣẹ kábíyèsí.
Àwọn alálẹ̀ yóò gbé ọ.
Àṣẹ kábíyèsí.
Adégoróyè, o ò ní ṣìṣe.
Àṣẹ kábíyèsí.
O ò ní ṣílẹ̀tẹ̀.
Àṣẹ.
Adégoróyè.
Kábíyèsí.
Mo fẹ́ rìnrìn àjò, mi ò sì ní sílé. Mo fẹ́ òdílé mú torí pé ìwọ làgbà kàn. Àmọ́ bó o bá wá délé mú, Adégoróyè, ṣe pẹ̀lẹ́.
Ó ga o, bí èèyàn ṣe máa dákẹ́ náà nù. Àfi kéèyàn yá mọ́ òwò aré ilé ayé yìí ni o, torí pé ẹni tó bá ní ikú kábíyèsí kò jẹ́ káyéfì ń tọ̀ nǹkan ya gbọ́ kọ̀rọ̀ kúrò orí ara rẹ̀ wò síbi yẹn ṣe máa kú nù.
Ó dáa, kí ló wá kàn sí tá a fẹ́ ṣe báyìí?
Hello.
Hello. Hello, ọmọba. Olóyè ọ̀tún ní sọ̀rọ̀. Gbogbo àwọn olóyè pátá ńlá wa bí.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ wá ní kí n sọ wọn pé ilẹ̀ ti ṣú lálẹ́ yìí. Bílẹ̀ bá ti mọ́ láàárọ̀ la kọ́ ọmọ bọ̀ abẹ́rẹ́ ọ.
Eré ti wọ́ àbí?
Ó ní. Ọmọba ń gbé ọ̀padà, ń gbé ọ̀padà kóòtù.
Kí ló sọ?
Ó ní eré ti wó kọ́.
Ó ti mọ̀.
Ó ní èso máa kiri sàrògbò. Èèyàn takuntakun kábíyèsí o, wọ́n ti dán.
Bẹ́ẹ̀ lakọni. Akọni ni kábíyèsí.
Èèyàn takuntakun kábíyèsí o, wọ́n ti dán.
Àjànàkú sùn bí òkè, erin ti wó kò lè dìde. Ọ̀dúndún ọmọ asọ̀lúdẹ̀rọ̀, àwòrè tí egun gbẹ̀gbẹ̀ ibikíbi tó bá wà kábíyèsí àbájọ.
Àgbà ń kàn yín rè o, tí wọ́n bá ń pè àgbà ń kàn mí, àgbà ń kàn mí, ẹ̀yin lẹ jẹ́ bẹ́ẹ̀ báyìí. Ọlọ́run wàá jẹ́ erípo bàbá yín ṣe, ẹ kó ara fẹ́ra kù. Ọlọ́run jẹ́ mi tàwa náà ogun kò ní ṣe ń tẹ̀lé ń tẹ̀lé. Ẹ lẹ́yìn ọmọ, ẹ pẹ̀lẹ́, bó kí yín ó yá wa, ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Olóyè ọ̀tún àti gbogbo ẹ̀yin olóyè, ojú òní tì í. Ẹ mọ̀ tó jọ mí lójújù, àlá ni mò ń láti kábíyèsí jókòó tì mí. Wọ́n ní tó ọmọ mi, mo ń lọ rìn àjò ilé dọ̀wọ́ ẹ̀ o. Kò pẹ́ ní fóònù yìí jí mi yẹn ni mo fi sọ wípé ìrìn ti wó.
Àbẹ́rẹ́ rí nǹkan báwọn bí kíkàn nìkan ẹnìkan òkú ní bímọ tí ẹ̀ ń sọ ń bá lé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá yín ti sọ àsọtẹ́lẹ̀, ẹ̀yin lẹ́wàá mọ bẹ́ẹ̀ ṣe pé gbogbo ẹbí yín tí ò ní sógun tí ò ní sọ́tẹ̀, kẹ́yìn náà sì mọ gbáradì láti mọ múra àti wọ ìpèbí. Torí pé tá a bá ní ká mọ̀ fi òní tọ̀la sun ẹkún, a kàn ń pariwo lásán ni, ẹ̀yin lọ kó ti lọ náà.
Kò sí lọ́mọ olórí òsì bó ti jẹ́ náà nù. Àmọ́ kó pé ẹ wọ ìpè bí, ẹ jẹ́ ká mọ ẹni tí ó sin ẹ̀yìn gbẹrẹ fún màmá yín. Bẹ́ẹ̀ náà ṣe sin bàbá yín gbẹrẹ jọ kìíní àná gbà wọ́n bọ̀ sórí àpèrè yìí. Ẹ sì mọ̀ pẹ̀lú lálẹ́ mi bá a ti ń ṣe nù, a sì gbọdọ̀ pa àṣẹ bẹ́ẹ̀ mọ́ ọlọ́mọ bá ló jẹ fún wa. Èyí ò ní ẹsẹ̀ lé lórí.
Ẹ kò ní ká fàkájà nù. Àkọ́bí mi rè Gbadébọ̀ Gbadéwọlé. This is Prince Gbadébọ̀ Williams.
Àṣẹ, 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 báńkì ọ.
Òun ló máa sin mi nígbẹ́rẹ́ nígbà tí bá wá dàgbà dàgbà lórí ipò bàbá mi tí bá relé ogbó, ọmọ tó náà bá bí àṣegbẹ́rẹ́ fún un, ìyẹn náà tún jọba àkókò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ lẹ́nugbà tí ètò ti tó báyìí, ẹ̀yin náà gbogbo nǹkan tó kù lẹ́yà ètò ẹ ló máa ṣètò ẹ̀.
Ẹ kẹ́ ẹ mọ̀ ṣètò náà ní lóòótọ́, àmọ́ ẹ tún wá já fi kínní kan kún títí ọjọ́ 7 òní ẹ wọ ilé lọ, ẹ lọ rí máa wúre kó tó wá rí pé àsìkò ọjọ́ 7 wọn tó gbogbo nǹkan tó bá yẹ ká ṣe àwa ò ti ṣe.
Ẹ dákun, ètùtù ńkọ́?
Gbogbo nǹkan ètùtù pátá ẹ dáadáa wo lóye, ọwọ́ wa ni wọ́n wà.
Owó níná ńkọ́?
Ọwọ́ yín nìyẹn.
Ọ̀dọ̀ wa nìyẹn.
Ẹ̀yin lẹ́ ṣètò owó.
Anyway, ẹ̀yin ò ṣe problem. Prince, ó ti ṣẹlẹ̀ báyìí o, ò gbọ́dọ̀ travel o. Ọjọ́ 7 ni wọ́n pè o.
Ṣé ìmọ̀ travel tẹ́lẹ̀ ni? Ń bẹ ní lọ.
Ó lè jẹun àárọ̀ London kó jẹ talẹ́ l'Amẹ́ríkà. Bí ẹyẹ ni.
Ẹ Prince, mọ travel lásìkò yìí o. Lẹ́yìn ọba sí bá bẹ ìgbẹ́rẹ́ kì í travel o. Ẹ̀yà fi passport pamọ́, ẹ̀ mọ́ travel o. Tó gbọ́.
Ẹ ṣé gan, Ọlọ́run pẹ̀lú wa.
Ẹ rọra o.
Ayábíyá, ẹ kú ìrìn.
Ẹ kú oríire o.
Ẹ kú oríire o.
The prince! Ẹ jù bẹ́ẹ̀ lọ, wá di ó di jẹ́jẹ́ báyìí, ó di jẹ́jẹ́. You see, as a crown prince, o láti máa take it easy. À ń lọ bí òru, à ń ṣe fàájì, à ń drive rough yẹn, ìyẹn tó pọ̀ mbẹ̀. Ọgbọ́n má jagun bẹ́ẹ̀ mọ́, ọmọ ọba kì í jagun bí ẹrú. Má jagun bí bẹ́ẹ̀. Bó ṣe yẹ kó lọ. A ti dé láti ọ̀dọ̀ wa ń sìn. I'll get back to you, màá dẹ̀ fún information as soon as possible. Ṣùgbọ́n ọ̀dà ọba ń kí ẹ, ọba ń kí ẹ. Sórí Andrew yìí, Ọlọ́run ló máa ṣàánú ẹ̀. Lẹ́nu ìgbà tó ń bá mi sọ̀rọ̀ ní 5 minutes ago yìí, ó ti pè mí ní kábíyèsí more than 15 times. Jẹ́ ká tiẹ̀ dé palace.
Ẹ tiẹ̀ mọ èmi, èyí tó kàn mí gangan ló wá sí.
Làbákẹ́, owó kẹ̀, kí ló dé?
Máa wù jọ, kí ni gbogbo èyí tẹ́ ẹ̀ sọ ní palace yẹn? Ládàá wo lẹ̀ ń sọ ní palace yẹn náà? Tẹ́ ẹ̀ sọ pé Gbádébọ̀ òun lẹ fà kalẹ̀.
Of course, Gbádébọ̀ ni.
Kí ló dé? Kí ló kọ̀ ẹ́ pẹ̀lú Gbádébọ̀?
Ọmọ mi ni Gbádébọ̀, sọ ta ni mo fà kalẹ̀?
Níbo ló ti jọmọ wa? Láàárín èmi àti ẹ, ṣọmọ wa ni.
Làbákẹ́, láàrin èmi àti ẹ, ọmọ mi ni Gbádébọ̀, first born mi ni Gbádébọ̀, that's all.
Irọ́ ló pa, kì í ṣe ọmọ wa. Mi ò fẹ́ sọ̀rọ̀ ń ṣojú àwọn ọmọ ni o, ni mo ṣe dákẹ́ sórí pé mo dákẹ́ tàbí délé ni. Á better kó tètè gbéra nísìn, kó lọ sọ fún wọn ní palace padà wípé o ṣe mistake ni o, Gbádébọ̀ kan ló fẹ́ dárúkọ o, Adékọ́lá ló fẹ́ dárúkọ.
Làbákẹ́, as far as I'm concerned, Gbádébọ̀ làkọ́bí mi, mo ti fa kalẹ̀, mo ti fa kalẹ̀ nìyẹn.
Kì í ṣe ọmọ wa, àbúgbàgbé ni. Ẹ̀mí ṣọ gbàgbé pé kì í ṣe ọmọ wa.
Olọ́mọ wa ni.
Ọmọ wa kọ́.
Itọ́ tó bá ti bọ́ sílẹ̀ kò tún ní padà sẹ́nu mọ́ láíláí.
Màá wá jẹ́ kó mọ̀ wípé bí ìtọ́ bá bọ́ sílẹ̀, màá palẹ̀ mọ́ ẹ̀ báyìí. Màá rọ̀ sí ẹlẹ́nu ni.
Wàá rọ́ sí mi lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Wàá rọ́ sí mi lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Làbákẹ́ ò, Gbádébọ̀ ni mo fà sílẹ̀, òun ni mo dẹ̀ fà sílẹ̀, period.
Adé, Adé, Adé.
Present.
Fúnra ara ẹ̀ ló fẹ́ fi ọwọ́ ara ẹ̀ fa wàhálà sí ilé wàdé rẹ̀.
Làbákẹ́, Làbákẹ́, mi ò ní padà lọ, mi ò ní ní wàhálà nulẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ọba Adégoróyè tó ń kọ́ láti kọba ládé. Ìjìgbá ilẹ̀kẹ̀ igbákejì.
Ṣé o kì í bá Adébímpé sọ̀rọ̀? Àbí I really do not understand. Kò mọ̀jú kó jókòó sórí fóònù lọ ṣáá ní gbogbo ayé ẹ̀. Tó bá dẹ̀ jókòó síbẹ̀, kò ní rí nǹkan gidi kankan ṣe ju kó máa bọ́kùnrin sọ̀rọ̀ lọ. Yes, kò mọ̀ pé mo wà lẹ́nu ọ̀nà yàrá òun lánàá. Mi ò mọ ọmọkùnrin náà tó ń bá sọ̀rọ̀. Ó lò tó 2 hours. Gbogbo òyìnbó tí mo mọ̀ tán lé ayé pátápátá ló fi bá bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀. Mi ò róyìnbó ọ̀kan mọ́ tó kù ní dictionary mi. Ọkọ̀ kan òwújọ pátápátápátá.
I told you he's my friend.
Will you keep short? Ta ló ń bá sọ̀rọ̀ tó ń sọ òyìnbó? Ẹ́ ìwọ òróbìnrin ẹgbẹ́ ẹ bá ṣe ọ̀rẹ́, ọkùnrin ló máa wá bá ṣe ọ̀rẹ́. Oyo ó máa tó ẹ tì, wọn ò ń sọ fún yàn. Olọ́kùnrin gidigba báyìí méjì níwájú àṣẹ̀gbọ́n, o ò lè kọ́ ọgbọ́n bọ́kùnrin ṣe máa handle obìnrin látara wọn. Ra wọlé ṣùgbọ́n.
Débi gbé ṣùgbọ́n kókùn ṣọmọ ìkéré mọ́ ọmọ ọba dẹ̀ ní for that matter, so be careful.
Adékọ̀rọ̀yè! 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 Níbo ni? Irọ́ lọ padà, ọ̀sán náà, bàbá kò lè lọ. Bàbá kẹ́ mo ṣe tán ni.
O fẹ́ kọjá yìí ẹ.
Ìwọ kọ́ pàápàá wà wàhálà. Òun wá ìjọba. Ìwọ kọ́ wá níbi náà sí. Máa ṣe ẹ̀ kó má lọ múlẹ̀.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Wàhálà tó lè gbé ní kò sáyè. Ó ṣe gbogbo ọmọ ẹ̀ mo ṣe tó láti lè gbé. Adékọ̀rọ̀yè!
Làbákẹ́ wà tẹ́lẹ̀ kún mi.
Bẹ́ẹ̀ni, àkókò sọ tó yẹ kó sọ fáwọn.
Mi ò ní sẹ́ni tìfẹ́ pẹ̀lú. Mi ò ní anything tó bá sọ anybody.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀ náà?
Bàbá yín ní kẹ́ bèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀. Òun ni kó ṣàlàyé fún yín. Láì jẹ́ bẹ́ẹ̀, wàhálà wàhálà tó ju wàhálà lọ. Màá jẹ́ kó mọ̀ pé wàhálà ìgbẹ́ẹ̀dì kò wáyé ayé. Bẹ́ẹ̀ ni mo fẹ́ bẹ́ẹ̀ ni àjọ wà lẹ́nu ẹnu lẹ́yìn yẹn.
Mommy!
Mommy.
Mommy!
Èmi ní Làbákẹ́ tiẹ̀ tì.
Ẹ jáde, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Mo bí Gbádébọ̀, there is no cause for alarm. God is in control. Okay.
Oh, there's no cause for alarm. Ni mọ́mì, wọ́n gbálẹ̀kùn mọ́ yín lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹjọ́ tí cause bá fẹ́ wà fún alarm, ṣé wọ́n máa yìnbọn fún yín ni? Ẹ́
Irú ilé ò ṣẹlẹ̀ nínú ilé yìí náà.
Orí.
What's all this?
Ah!
Ọkọ̀ máa ti dì. Ṣé báwo ló ń dá wa dúró? Wo, anybody ò dá wa dúró. Bó jẹ́ àwa méjì láàrin, a máa ṣe, a lè fún ipò ọtí ìdè ká má ṣe padà fẹ́ ṣe o.
Ẹ wò, èmi ò bá ní ká má ṣe bẹ́ẹ̀ yẹn o. Ẹ bá jẹ́ ká fún wọn time díẹ̀, mo ní belief pé àwọn náà máa dé bá wa níbí.
Ìbéèrè tí n fẹ́ béèrè ni wípé ṣáà ti máa ṣe kíní yẹn lálẹ́ ọjọ́ yẹn ṣá. Àwọn náà lọ dé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé a pẹ́,
Ẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú pé a pẹ́, jọ̀ọ́, torí Ọlọ́run.
Kẹ́ ẹ tó dé o, wọ́n ti béèrè pé nǹkan tá a fẹ́ ṣe ṣá máa ṣe lálẹ́.
Ah, rárá o, mi ò fara mọ́ o. Gbogbo wa la mọ̀ pé ọba ṣẹ̀wájà ni nà. Ẹ dẹ̀ mọ̀ gbogbo àwọn ètò tó ń ṣe ń sìn lálẹ́. Mi ò fìbò proper ká ṣe máa ṣe nǹkan kan lálẹ́ náà.
Ó tì o, èmi ò fara mọ́ àbá yẹn rárá. Ah ah, ìlú ń ṣe tiwọn, àwa náà ní láti ṣe tiwa nìyà.
Kí ló máa ń ṣe báyìí? Kí ló máa ṣe? Ẹ nípa gbogbo àlẹ́, kí ló máa ṣe yín? Ẹ mọ̀ pé ọba ìṣẹ̀wàjà ni. Àwọn olùdẹ̀rẹ̀ wọ́n ń ṣẹ̀wọ̀n kankan. Nǹkan tí bá fẹ́ ṣe, ẹ ṣe lójú ọ̀sán, ẹ má ṣe nǹkan lálẹ́. Ṣé ẹ ti gbọ́? Ọ̀rọ̀ àmọ̀ràn nìyẹn o.
Ẹ ṣé sà.
Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ìlẹ́jọ́ mẹ́ta kò tiẹ̀ wá fẹ́ yé mi mọ́. Ẹ̀yin dẹ̀ lágbàlagbà lẹ ju gbogbo wa lọ. So ó jẹ́ kẹ́ lè understand better because kò tiẹ̀ yé mi at all.
Èmi rèé, ìwọ rèé, oníbo lọ́nà ọ̀run. Bó ṣe ń ṣe ń kàyéfì yẹn ló ń ṣe mí náà kàyéfì. Mo kàn rí pé attitude yẹn kàn pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, especially látọ̀dọ̀ mọ́mì. Gbogbo mo ṣe ń try láti get attention wọn pé bóyá mo tiẹ̀ lè bá wọn dá sí i. Mọ́mì ò tiẹ̀ wo side mi rárá, ó dẹ̀ mọ́ mọ́mì. Tí wọ́n bá ti ń bínú bẹ́ẹ̀, wọn ò rán anybody. Gbogbo ara náà fi máa ń bínú. So mo kàn rán fi wọ́n lẹ̀ pé ẹ má worry. Gbogbo nǹkan tẹ́yìn bínú sí yẹn náà, àwa náà la máa parí ẹ̀. Ok, ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, èèyàn ò lè dá sí. Parent wa náà jẹ́. So a kàn lè fagídí bá wọn dá sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ yẹn until tó bá tó rọ̀ nínú wọn, tó bá tó pè wá. But èmi mọ̀ kankan, àwa náà la máa parí ẹ̀. So I think for now we should just keep looking at them. Do you understand? Tó fi gbogbo yẹn rẹ̀ yẹn.
Okay. Kí bá ti sọ bẹ́ẹ̀, àṣàbúrò a lè kọ̀rọ̀ sí yín lẹ́nu ká máa wò ó gbà yẹn.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Ẹ ní láti parí nǹkan tẹ́ ń ṣe nílé.
Of course, of course.
Ẹ̀gbọ́n mi, mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Wọ́n ti yẹn pé tó bá ti fẹ́ jẹ ọba, wọ́n máa ń kọ́ fa ọba lọ́la lẹ̀. Ṣé wọn lè jẹ́ kó jẹ ọba tán? Later on, kọ́ dẹ̀ mú ẹni tó máa jọba next.
Ó ṣe. Ṣé o rí ní gbogbo ìlú òun ló ní àṣà tí wọ́n máa ń tẹ̀lé, ní pàtàkì jùlọ nílẹ̀ Yorùbá ń bí. In fact, wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá níbì kan, ní gbogbo àgbáyé pátápátá ni a ní tradition tó wà. Mi ò dẹ̀ ní fẹ́ kí kó wà nínú àwọn tó máa rí bẹ́ẹ̀ ni pé ó ti wà out of fashion, ó wà cake or something. No, ọ̀pọ̀lọpọ̀ advantages ló kúnnú ẹ̀ rẹpẹtẹ tí wọ́n lè mú dání. Fún àpẹẹrẹ, wàá rí pé nílùú wa, wọ́n á ní ọyá tọ́ba bá ti tó bá ti jẹ, ìwọ lọ́ba kan, immediately náà ló máa ti fa ẹni tó máa jẹ lẹ́yìn ẹ̀ sílẹ̀ tó máa sín gbẹ́rẹ́ fún ẹ. Jọ ó ní disadvantages tó pọ̀. Lákọ̀ọ́kọ́, ẹni tó jọba tó fọ ọmọ ẹ̀ sílẹ̀ pé kí ẹni tó máa jẹ lẹ́yìn mi rè jẹ́ ọkọ tó bá bọ́ ọmọ 200. Ó ti wá fa ẹyọkan kalẹ̀ pé ẹyọkan yìí òun ni kó sín gbẹ́rẹ́ fún mi, òun ló máa jọba tán tí mi bá ti rí bí àgbáre. 199 tó kù, wọ́n ti gbà ká mú pé tó ẹyọkan tí dáàdi wá fà sílẹ̀, òun ló máa jọba. Kò sí pé wọ́n ń sáré ara wọn kiri mọ́, kò sí pé wọ́n ń para wọn, ẹ̀ wọ́n ń di ọ̀tẹ̀ ara wọn, ẹ̀ wọ́n wá ku méjì, wọ́n ku mẹ́ta. Kò ní sí yẹn. Gbogbo 199 àti rí àwọn pé òkè, ẹ jẹ́ ká support ẹni tí dáàdi wa fà sílẹ̀. Ẹni tó tún wá fà sílẹ̀ yẹn náà, òun náà ti bẹ̀rẹ̀ sí máa kọ́ àṣà àti ṣe ẹni tó dẹ̀ sì ń bọ̀ sórí ìtẹ́. Á ti mọ̀ pé ọ̀rọ̀ báyìí má jẹ́ kí n sọ, wọn gbọ́dọ̀ gbọ́ pé ọba lọ́la ló sọ ọ̀rọ̀ báyìí, ibi báyìí má jẹ́ kí n rìn síbẹ̀, eré báyìí má jẹ́ ń ṣe, fàájì báyìí mi gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí báyìí báyìí, gbogbo ẹ̀ pátá ni ó ti máa yé òun náà, tá ti máa hùwà bí ọba, tá ti máa ṣẹ̀ṣẹ̀ ọba kó tó di pé ó wá gorí ìtẹ́ yẹn.
So nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi nísìnyí pé ẹ lè máa tẹ̀lé wa lọ club mọ́ báyìí.
No, irọ́, irọ́, irọ́. Royal Club ń ṣì lè wà.
Ẹ̀tọ́ pé à á mọ àwọn tó máa wà ń bẹ̀. Ẹ kò lè rí sí pé mọ́mí ọ̀rẹ́ káwọn.
Adékọ́lá, ṣé bàbá yín ti sọ ọ̀rọ̀ tí mo ní kó sọ fún yín?
Daddy sọ ní kí fún wa o.
Kò sọ nǹkan kan fún yín. Bàbá yín náà ńkọ́?
Daddy wà nílẹ̀.
Mọ́mì, mò ń kí yín bẹ́ẹ̀ ṣe wọlé mà.
Ẹ̀hẹ́. Tó bá kí mi tí mi bá dáhùn, ṣé kò yẹ kó mọ̀ pé wàhálà ti wà nìyẹn? Wàhálà ti dé. Mo fẹ́ túlé ọba ni, mo fẹ́ palé ọba jẹ́ gidi bí mo ṣe wà yìí. Ok. Tí dáadé yóò bá sọ nǹkan kan, tí òkè kọ̀, tí ò lọ bá mọ̀mọ́, mọ̀ọ́mọ̀ náà á dẹ̀ gbéra kán, á lọ bá òkè. Mo ní ọ̀rọ̀
Làbákẹ́, Làbákẹ́, tí ẹ̀gà bá fẹnu ẹ̀ kọ́lé, kẹ́gà má fẹnu ẹ̀ jù. Ẹ wo bí ilé ìdùn ìwọ fúnra ẹ mọ̀, má sọ ìkorò sínú ilé Làbákẹ́. Làbákẹ́.
Mo ti ṣetán láti da ìkorò sí i, tó ju ìkorò lọ, èyí ni mo máa dà sí. Tó bá jẹ́ wípé kí ire tèmi kó lè tẹ̀mí lọ́wọ́, bẹ́ẹ̀ ni mo fẹ́ gba ire tèmi, mo fẹ́ kó tẹ̀mí lọ́wọ́. Ẹni ẹlẹ́ni ò lè gbaṣẹ́ mi dé lójú ayé mi tí mi ò tí kú. Wo Adékọ́lá, sórí pé Adé wà nínú orúkọ ẹ̀, èmi àti bàbá ẹ̀ la bí ẹ̀, èmi tí mo dẹ̀jẹ̀ lé ẹ lórí ni bàbá ẹ̀ ni. Adé ní pé èmi mo bí ẹ, èmi tí mo dẹ̀jẹ̀ lé ẹ lórí ni. Orí pàdé wà ní orúkọ ẹ̀, bàbá tí mo bí ẹ fún ni kò pé méjì. Gbádébọ̀, òun gbádé kiri ni, ó gbádé wá fún yín ni. Èmi kọ́ ni mo bí ẹ, èmi àti bàbá yìí kọ́ la bí ẹ o. Àwọn kọ́ la bí ẹ, èmi kọ́ mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. Ògbọ́, ògbọ́, ọkọ̀ lánú lẹ̀ ní bó ṣe rí ni mo sọ fún ẹ yẹn. Ohun tí bàbá yín ò lè sọ tó ní lára, ohun tó simple.
Làbákẹ́.
Ohun tó ṣòro sọ fún bàbá yín tí ò lè sọ tẹ́rù bà, òun ni mo ti sọ yẹn, bó ṣe rí ni mo sọ yẹn.
Làbákẹ́.
Kí ló wù ọ́? Ló bá dìde fún mi.
Daddy, ṣé lóòótọ́ ni pé ẹ̀yin kọ́ lẹ bí bọ̀dá mi?
Mr. and Mrs. Adegoye, we really appreciate you. Inú wa dùn láti máa ní orí ní àwùjọ wa. Ẹ impress mi gan. Tó bá jẹ́ bí àwọn èèyàn wa tó wà nílùú wa tó jẹ́ tó ń rí jẹ díẹ̀díẹ̀ ṣe ń ṣe, inú àwọn ọmọ yẹn á tún dùn. Because a máa máa encourage wọn. Àwọn ọmọ yẹn ò ní máa ríra wọn bí ẹni pé àwọn dàbí ẹni tí ó sì nínú àárín wa. And ó dá mi lójú pé ẹlẹ́dàá àwọn ọmọ yẹn á ṣàdúrà fún yín ju báwa kan ṣe rò pé a lè ṣàdúrà lọ. Ojú wa ní tì í. Inú wa dùn wá.
Ṣe rí tí a gbé fún yẹn, ìyẹn ò kì í ṣe problem rárá. Àwọn tí wọ́n sọmọ nìyẹn torí pé wọn ò ní owó ni, wọn ò ní nǹkan kan lọ́wọ́. Ṣe àwa tá a bá ní díẹ̀díẹ̀ báyìí, so mi ò rò bí nǹkan kan burú jù láti máa ṣe fún ọ̀dọ̀ yín. So kékeré lẹ ṣe rí yẹn tó máa fi dípẹ́ àbí next month a máa gbé oríṣiríṣi nǹkan wá, bí rice, bí indomie, bí nǹkan kan láti fi support yín kẹ́lẹ́ fún wọn. So àdúrà wọn gan a máa ṣiṣẹ́ lórí tiwa náà.
Ìfá ọ̀rọ̀ lọ sọ. Ìfá ẹ tiẹ̀ ti impress àwọn ọmọ nǹkan míì tá a lè sọ mọ́ ju pé ká máa ṣàdúrà fún yín. Ẹ ṣé gan-an ló wá dùn.
Ẹ sà, ọmọ tá bá ya fọ́tò yẹn, mo gbọ́ pọ́n ní month yìí ní birthday. Yes, month yìí ni birthday on the 14. On the 14. Yeah. My dear, on the 14 yẹn gangan ni birthday mi náà. Wow.
14.
Are you serious?
14. Wow.
That's good. Ẹ sà, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tá bá ti ṣe party tán lé, mo fẹ́ ká wá sí bíbá yẹn náà, ká wá bá àwọn ọmọ yẹn náà celebrate. Kì wá ṣòun nìkan o, pẹ̀lú gbogbo àwọn ọmọ tá bá bí ní month yẹn. Kò sí problem, you are welcome. Ẹ ṣé gan-an ni. God bless you. Ẹ ṣé gan-an ni.
Ẹ ṣé púpọ̀. Ẹ Mrs. Banke.
Sir.
Ẹ jẹ́ báwọn bóyá ti tù pẹ̀lú àwọn ọmọ.
Okay.
Ẹ ṣé gan sa, ẹ ṣé lọ́mọ àwọn.
Ẹ̀yin lẹ ṣe. Tí a bá ń rí ní gbogbo bàbá yìí, in fact, a máa máa continue láti máa ṣàdúrà ni. Àdúrà wa lórí yín kò ní dúró. Torí mo mọ̀ pé àlékún àlékún a máa bá yín ní gbogbo ìgbà. We are so happy to have you. Ẹ jọ̀ọ́. In fact, ẹ ti ẹ deserve award. Because a ní láti ẹ gbogbo èèyàn mọ orú èèyàn tẹ́ jẹ́.
Ẹ deserve award. Ẹ bá ọmọ yẹn ṣe ń yọ̀ mọ́ yín tán yẹn rí yín tán yọ̀ mọ́ yín.
Wọ́n really deserve award pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe fún wa. A need láti fún wọn láward. Ẹ ṣé gan-an ni. Ọlọ́run á dúró tẹ̀yìn. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín o.
Ẹ má bínú sá. Company ìyàwó mi ń ṣe product yìí. Gàrí lélẹ́yìí, gàrí àtẹ̀pà lélẹ́yìí.
Ẹ ṣé gan-an ni o, ẹ ṣé.
Ẹ ṣé gan, ẹ ṣé. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé, inú wa dùn láti rí yín.
Àwọn tó kù ní mọ́tò yẹn sàn, ṣé ká kó wá?
Wá àwọn la fẹ́ kó fún. Wá ẹ ṣé o.
Ọpẹ́ rárá.
Ṣé ti rí? Orúkọ company wa.
Ẹ káàsán. Ẹ káàsán. Ọ̀nà mo fẹ́ ọmọ yìí ni mo rí ní ẹ̀gbẹ́ ilé mi, so mo wọ́n ní sáré gbé wá síbí torí wàhálà àwọn ọlọ́pàá, kí n gbé wá sílẹ̀ àwọn aláìní.
Ẹ dúró ná, ìgbà tí wọ́n gbé ọmọ sẹ́yìn kùlé lẹ́yìn, ẹ kọ́ fìrí èèyàn tó gbé síbẹ̀ rárá ni.
Àwọn tó kú kó fi tó jọ̀bọ̀ ọmọ bíbá wò ni. Kílẹ̀ tó kílẹ̀ tó wí lẹ́nu.
Ẹ madam, kò lè tó yẹn, à kò lè tó yẹn. Ṣé rí ohun tó tọ́ lábẹ́ òfin gẹ́gẹ́ bí ọmọ ìlú rere lẹ ti ṣe yìí. Ẹ̀tọ́ tiwa náà gbà lọ́wọ́ yín ni. Ẹ má bínú, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ tẹ̀lé mi.
Ẹ ṣe ẹ sà, so God bless. Ẹ jẹ́ kí n tètè attend sí àwọn kẹ́tọ́ lọ sí ẹ bá mi.
Ṣe rí ẹ yẹsà, eléyìí ó ṣojú wa. Òun náà ni mo bá ìyàwó mi sọ. Spirit èmi àti ìyàwó mi, òun mi ká gba ọmọ yìí ká máa lọ tọ́jú ẹ̀.
Ok, kí ẹ bá wa tọ́jú ẹ. Wow, inú wa dùn láti lè yín sẹ́ ẹ. Ṣe rí, ẹ deserve ohun tó tún jù yẹn lọ. Ṣùgbọ́n ó ní àwọn ìgbésẹ̀ ẹ máa gbé. Ẹ máa ní láti kí ọwọ́ bá àwọn ìwé kan ká tó yọ̀ǹda ọmọ yẹn fún yín. Ẹ kọ̀kọ́ sí bíbẹ̀. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀.
Adopted child ni Bọ̀dá Gbádébọ̀.
Ṣé nǹkan tó dálé? Let me tell you something. If anything happens to Gbadebo, you are dead.
Mi ò sọ kọ́kọ́ náà. I did not see anything. I did not.
Gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ pátá, kò sí kankan tí ò yé mi. Àmọ́ ohun tẹ́mi sọ fún yín ni wípé issue tó wà nínú ilé tèmi kankan tí mò ń yanjú lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àfi kí n kọ́kọ́ tiẹ̀ fèsì yẹn. Tí n bá rí yanjú, mi ní gbọ́n kankan rárá rárá. Ìyẹn ló yìí wà lórí ẹ̀mí mi tí mò ń bá tù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ga o, ó ga gan, ó ga ju òkè pẹ̀tẹ́sì 25 lọ. Ẹ wò, tí bá yanjú ẹ̀, bàbá wa gbọ́ tiẹ̀. Kò burú, ó dàbọ̀ later.
But mummy, issue wo ló tún wà nílé tá à ń fà?
Issue tó wà ní ilé wa tá à ń ránkọ́ ṣàtì ìyọrí ẹ̀ ni, àìtí ìyọrí ẹ̀ síbi tí mo fẹ́ kó yọrí sí. Àbí òun pé dọ̀rọ̀ ọlọ́ba tá yìí ń fà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, issue tó ju issue lọ ni.
Mummy, mo sọ fún yín, ẹ fi bọ̀dá mi lẹ̀ kan sí gbẹ̀rẹ́ tó fẹ́ sí.
Adékọ́lá, kí n fi bọ̀dẹ́ ẹ̀ lẹ́ta ní bọ̀dẹ́ ẹ̀? Ẹ̀gbọ́n wo ni mo fi wọ̀n ẹ́? Ọmọ tí ò ṣe mí ni mo bí, kì í ṣe bàbá yín ló bí.
Ó wá sí gbẹ́rẹ́ fún bàbá yín. Kò yé ẹ o. Tí òun bá fi lè sí gbẹ́rẹ́ fún bàbá yín pẹ́rẹ́, ọmọ tóun náà bá bí òun ló máa sí gbẹ́rẹ́ fún. Á jẹ́ wípé ọba ti jókòó sínú ilé wọn nìyẹn. Wọ́n tẹ́wọ́ gboore olóore, èmi ò ní gbà. Nígbà tóun bá ti ṣe tó bá wá wà nínú ilé wọn, ẹ̀yin kọ́ alùsì nìyẹn. Kí lẹ wá fi jẹ́ ọmọ ọba fún? Èmi ò ní gbà o. Ohun tó bá gbà òun ni mo máa fún. Ah, wọn nítojú mi ìmọ̀ ìyàn mi mẹ́bọ̀. Oore tèmi kó wá bọ́ sọ́wọ́ ẹlòmíì. Ohun tí mo yìí fàyàn àfi kí fàkiri yọjú. Kí oore mi kó dúró ní ilé mi ni kó má bọ̀ síta. Èmi kàn mo mi ò mọ ẹyẹ tó ṣù mímọ kó wá kó oore tèmi lọ. Àbọ̀wọ̀n kó oore tiyín ló fẹ́ kó lọ yẹn. Ah, Ọlọ́run má jẹ́ rí láyé láyé. Ẹ ń tọ́ lọ́wọ́ ńkọ́?
Mọ́mì, wọn ò sí nílẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó sọ sí ní lẹ́nu, ó sì buyọ̀ sí.
Ẹ bẹ́ẹ̀ ni, àmọ́ ìwọ ohun tèmi fẹ́ kó ṣe ni tí n bá ti dúró kó dúró pẹ̀lú mi ni. Bíbi tí bá nọsẹ̀ sí ni kò nọsẹ̀ sí. Tí bá ti ń wọ̀ báyìí tí mò ń fà tí mò kó máa bá mi fà á ni. Ihun tí mo fẹ́ kí wọ́n ṣe nìyẹn o. Òun ni mo ti gbọ́ tí mò ń sọ fún ẹ yẹn o. Kì í ṣe kí n bá bẹ̀rẹ̀ sí ní ṣubú látòrí òkè sílẹ̀ kí wọn náà má lè sọpọ́tì mi. Ah, èmi kẹ̀ máa jẹ́ kẹ́nìkan wá kórè ayọ̀ mi kó wá kó lọ síbì kan. Ọlọ́run ò ní jẹ́ láyé láyé mo ta kó òṣì dànù.
Kí ló ń wò lẹ́yìn? Ìwọ náà ni mò ń pè náà.
Èmi ló pè lórúkọ ọdún ló pè ní Gbádébọ̀.
Ah, kí lórúkọ ẹ tẹ́lẹ̀? Ṣé kò bá pàdé mi níta wàá expect pé kí n pè é ní bọ̀dà ni?
Jọ kí ló gbé jẹ tí yẹn ìwọ ọba tiẹ̀ yọ ni gèlè kú ẹ̀ kò tó báyọ̀ lẹ́rù.
Kí ni gèlè kò tó ń sọ? Gbádébọ̀ tó jẹ́ mo sì sọ fún wa pé Gbádébọ̀ òun ló bá a gbé adé wà ní. So don't expect me to call you my brother. You are not my brother. O kì í ṣe family mi mẹ́rin. Ah, kí ni ìlẹ̀kẹ̀ tún ṣe lọ́wọ́ ẹ̀? Bá mi gbé lẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ̀ jọ. O má jẹ́ kí ègún gorí ègún tó ti wà lórí ẹ̀ already. Àwa ọmọ ọba nìkan ni àwa entitled sí ìlẹ̀kẹ̀ yìí. So má yẹ kí n ever rí lọ́wọ́ ẹ̀ mọ́.
Èèyàn máa fi sùúrù sí i. Títí yẹ mo fẹ́ kó take it easy o. Ọlọ́run ò ní jẹ́ ká rógun hypertension. Kò sí tí ó ṣẹlẹ̀ ní ayé rí o. Ṣé bíbí ni mo forúkọ ẹ sílẹ̀ ní palace? Kò dẹ̀ sí ẹni tó lè change ẹ̀ mọ́.
Èmi tí mo máa change ẹ̀ ni mo dé. Má jẹ́ kó tọ̀ ẹ́ o. Èmi tí máa change ẹ̀ rè. Èmi ni mo máa change ẹ̀, máa change ẹ̀ tí mímì kò ní mímì.
Làbákẹ́, Làbákẹ́, ìjọ ló fẹ́ fi wà ilé tó wù ilé tó.
Àwọn mi ò lè filẹ̀ àti tí bá gbẹ̀tọ́ mi. Tẹ́tọ́ mi bá bọ́ sí mi lọ́wọ́, ìgbà yẹn ni gbogbo ẹ̀dẹ̀dẹ̀ máa rọlẹ̀. Ṣùgbọ́n láìsí yẹn, wàhálà máa dá ọmọ ọmọ bá wàhálà ni. Wo Gbádébọ̀, ó ti gbé adé wá fáwọn ọmọ mi. Gbégbé bọ̀ tiẹ̀ padà sílé àwọn tó ní ẹni. Tí ò bá fẹ́ ṣe ẹ̀sín, tó ò fẹ́ ṣe ẹlẹ́yà, tó ò fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ọmọ àlè ni ẹ́. Tètè fi ẹ̀tọ́ àwọn ọmọ mi lẹ̀. Ó sọ pé Adékọ́lá, mo yọ̀ǹda fún ẹ, ìwọ ló ní nǹkan ẹ, torí àwọn ọmọ mi ló ní nǹkan wọn. Láìsí yẹn, láìsí yẹn.
Làbákẹ́, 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 what's this for God's sake?
Wàá nìrọ̀.
Kí ló pè ní báyìí?
Of correction. Adébímpé, mi ò kí ń ṣe bọ̀dá ẹ̀. Ìgbà kan ni mo jẹ́ yẹn, ṣùgbọ́n báyìí mi ò kí ń ṣe bọ̀dá ẹ̀. Ṣorí, ó ní tá a bá ka irú, inú ẹrú máa bàjẹ́. Mọ́mì ti ka irú already, inú ẹrú mi dẹ̀ ti bàjẹ́. Kí ni mo fẹ́ máa dúró ṣe nílé? Tí mo bá dúró síbí, bí ìgbà tí mo bá kàn fẹ́ máa yọ àlàáfíà nílé ilẹ̀ ni. Listen, ó better kí n máa bá tèmi lọ. Èmi náà ń ṣe ọmọ kékeré mọ́. Of course, ìfẹ́ ló jẹ́ kí n ṣe wà nílé náà tipẹ́tipẹ́. Normally, ó yẹ kí èmi náà ti máa dágbé láyé ara mi. Nígbà tẹ́mi jọ máa lè, tí wọ́n jọmọ kan, tí Dékọ́lá jọmọ kan, kí mo wá fẹ́ máa ṣe? Tí bá lọ ọkàn ọmọ mi àlè balẹ̀ pé Dékọ́lá ló máa jọba. Ó ti yẹ. Let me just go. I'm mature enough to take care of myself.
No. No. Ẹ̀gbọ́n mi lè ti jẹ́. Ẹ̀gbọ́n mi dẹ̀ lẹ́yìn máa continue láti máa jẹ́. You are my brother. Níbo lẹ́ ń lọ now? We love you in this house. We need you in this house. You can't go anywhere. Ẹ lè kàn fi wá sílẹ̀ kẹ́kọ̀ọ́ lọ. Ẹ mọ nǹkan, ṣáyé gbogbo èyí tí mọ́mí sọ yẹn, wọ́n kàn sọ tiwọn ni. Èyí náà mọ bóbìnrin ṣe máa ń ṣe. And you should understand. You are my brother. Ẹ wo, obìnrin ni mí. Mo máa bá mọ́mí sọ̀rọ̀. Mo rà very sure pé ó máa gbọ́. We love you. We need you in this house, please.
Normally, ọmọ tó bá kọ́ tó bá gbẹ̀kọ́ bó ṣe kó sọ̀rọ̀ ló ṣe sọ̀rọ̀. I appreciate that. But the fact remains, I am not your brother. Torí tí mi bá lọ, mọ́mì máa mú inú ilé ìgbóná fún gbogbo yín pátápátá kan ṣe fẹ́mi nìkan. Already ó ti ń gbóná fẹ́mi. Ó better kẹ́yìn ṣe máa enjoy. Ṣó ti yé yín? Kò sí nǹkan kan tí mò ń dúró ṣe nílé mọ́. I just have to leave. I'm sorry.
Ẹ wo,
Listen. Kò ní ìtumọ̀ kankan.
please. We really need you in this house. Please, we need you. Ẹ má lọ, ẹ má fi wá sílẹ̀. You know we love you, please.
Adébímpé, tó nílé bá ti fi àparí ìṣòro àlejò, òwe létò lọ nìyẹn. Mọ́mì ti fa àparí ìṣòro mi. Ẹ jẹ́ kí n máa bá tèmi lọ. There's no point. If I'm not careful, mo kàn máa da gbogbo inú ilé ìwé ni. Peace ten sọ pé wọn àmì kò ní sí peace mọ́. Let me just go. Ẹ jẹ́ ká dé kó máa mi jọba. And everything will be fine. That's all.
No, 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 no. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Èmi mọ̀ pé tọ́lọ́mbà yìí sọ yìí pé path wa ó ṣì máa cross in life, then it's fine. Tó bá dẹ̀ sọ pé no.
Ẹ ti ẹ̀ consider wa now, èrò tiwa, àmọ́ bá mummy sọ̀rọ̀, mummy dẹ̀ máa gbọ́, I am very sure. Ẹ má lọ anywhere, jẹ́ dá padà sínú room yìí. We love you.
Ẹ ní yín ti ní ẹ̀rọ jáde. Ẹ wọ́n di àbí kò sẹ́yìn ọdún lẹ́yìn ni. Ó ní lẹ́yìn jáde o. Ẹ máa wò ó tiẹ̀, ìwọ kọ́ ni mo ní kó jáde. Àwọn tí mo fẹ́ kọ́ jáde ló ṣẹ̀ṣẹ̀ jáde.
Làbákẹ́, kí ló ṣe?
Wàhálà ni.
Kí ló tún dé báyìí lórí ọ̀nà?
Mo ti sọ fún wa wípé ojúmọ́ kan wàhálà kan, ojúmọ́ kan wàhálà kan.
Ọmọ ìkí ẹ.
Òjò ẹ jọ ẹnì kankan bá kí mi kájà fún ẹ̀kọ́ sún sẹ́yìn ni.
Làbákẹ́, ìwọ ìyàwó ọba lọ́la ló ń sọ slang, ló ń sọ ajá fọ́ láì ṣe small doctor.
Màá sọ fún ẹ pé big doctor lèmi gan bí mo ṣe wà yìí. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ kí ló tún dé báyìí?
Kí ló ṣẹlẹ̀? Ẹ yìí tí ì mọ̀ kankan. Mo sọ fún ẹ, mo ní láàárọ̀ lọ́sàn-án lálẹ́ wàhálà máa wọlé pẹ̀lú ìmí ìtún ti dé báyìí. Ó yá láti kóòtù ẹ fún.
Ah, Làbákẹ́ ló court.
Bẹ́ẹ̀ni.
Ó lọ court.
Good afternoon, sirs.
Good afternoon, how are you?
Please, who is Prince Gbadebo Williams?
That's
All right, sir. This is for you from the court, sir. And please, who is Prince Adegoroye Williams?
Èmi ni.
No, sir, this is also for you.
Ẹ wò.
And ẹ jọ̀ọ́, ẹ make sure kẹ́ follow nǹkan tó wà ní lẹ́tà yẹn. Thank you, sir.
Wọn tó bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká ló ní fóònù.
Wọn ò tó láti má kọ̀ rẹ̀, wọn ò tó wá wá wù wọ́n kọ́ lù wọn dànù. Ó dáa, ẹ ṣé o, ó dàbọ̀. Wọ́n ń ṣẹ̀wọ̀n.
Hello lawyer. Jọ̀ọ́ bá mi get àwọn méjì sí mẹ́ta ready. Issue kan wà on ground, I will let you know. Ṣùgbọ́n. Làbákẹ́! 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 Ìwọ lọ sí court without my permission.
Yes.
Ìwọ lọ court without my permission.
Wọ́n lọ nìyẹn.
O lọ court.
Yes.
Làbákẹ́! Màá jọ lójú. Àwọn ọmọ tó jọ lójú ìbàdí sùn wọn.
Kí ló fẹ́ ṣe? Irọ́ ló pa.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Màá tí sọ̀rọ̀ àwọn ọmọ ẹ.
O ò lè di sóònà ọmọ mi.
Ìwọ lọ court.
Láyé láyé.
O lọ court.
Wàá tì sóònà ọmọ mi.
Lórí yes.
Lórí ọmọ àlè.
Ayé
Ọmọ tí ò lẹ́bí tí ò lára.
ọmọ àlè ọmọ àlè dà.
Wàá tì sóònà ọmọ tèmi. Tábàjọ wá dé kóòtù, kí wọ́n sán kóòtù, wọ́n wá gbé ayé sì má tì mọ́lé.
Èmi
Lẹ́yìn tọmọ mi bá jọba tó wá ṣẹ̀ṣẹ̀ wá gbá yìí. Ẹ wọlé ma. Ẹnì kan nulẹ̀.
ṣẹ́rí ṣẹ́rí ayé. It's okay.
Ayé ọmọ ọba ẹ wọlé nìṣó.
It's okay. Màá jí sọ̀nù yín.
Ọmọ ọba ẹ wọlé nìṣó. Ọmọ ẹrú ìwọ bá ti sọ̀nà ọmọ tèmi.
Màá jí sọ̀nù yín. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Nítorí ọmọ ọlọ́mọ ọmọ ẹrú ọmọ tí ò jẹ́ kọ̀ọ̀kan ókè.
Jẹ́ ká jọ sí. Jẹ́ ká jọ sí. Jẹ́ ká jọ sí.
Ẹ wọlé nìṣó.
For God's sake. Gbadebo, what's this for God's sake?
Olóyè, ṣé kò yẹ kó jẹ́ àwọn olóyè kò ti dé báyìí sí?
Wọ́n lè bá wa gbàgbé wọn bá lè gbà.
Ẹ̀yin olóyè.
Ẹ̀yin ọlọ́jà bọ̀.
Ìyá ọlọ́jà, ẹ káàbọ̀.
Bí ṣe ń bọ̀ ni mo ṣe rí àwọn arákùnrin àtàrábìnrin níwájú ààfin. Wọn làwọn fẹ́ ráwọ̀ olóyè, mo ṣe ń mú wọn bọ̀.
Ẹ kú jókòó sọ.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé sà. Láti kóòtù láti wá sà. So a ní lẹ́tà fún yín sà, ẹ̀yin olóyè.
Kóòtù.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kò burú. Ẹ̀fẹ̀ kan tẹ́lẹ̀ náà a ní ìpàdé tá a fẹ́ ṣe àyìn lónìí pẹ̀lú àwọn olóyè yòókù. Bóyá kẹ́ wá lọ lè jókòó yàrá àgbàlejò bẹ́ẹ̀ hàn. Nígbà bá ṣe ìpàdé wa tán, á pè yín, ẹ lè wá ṣàlàyé tẹ́lẹ̀. Ẹ lọ síwájú lọ́hùn-ún ní síbi tẹ́ ti jókòó.
Ẹ lọ jókòó bẹ́ẹ̀.
Kó má lọ jẹ́ pé nǹkan tí mò ń rò ni o, torí mò ń gbọ́ awuyewuye láàárín Prince Williams àti ìyàwó ẹ̀.
Ojúre ìran rèé.
Ẹ dá ń gbéyàwó bá àbàdì kì í gárùn. Ẹ yẹ káwọn tó yẹ káwọn olóyè dé.
Ojú wa náà ni ó ṣe.
Olúwa mi, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, Prince Gbadebo lẹ́tọ̀ọ́ sí orúkọ ìdílé Prince Williams torí pọ̀lọ̀ gbàtọ́ ni.
Objection, my lord.
Objection sustained.
Olúwa mi, tí ẹ bá lè gbà mí láyè, mo ní ẹlẹ́rìí tó wà pẹ̀lú wa nínú ilé ẹjọ́ ìlénìí tó lè bá mi tan ìmọ́lẹ̀ sí ẹjọ́ tí à ń ṣe lọ́wọ́ yìí. Thank you, my Lord. Prince Adegoroye.
Hello.
Ẹlẹ́sìn Mùsùlùmí ni àbí ẹlẹ́sìn ìgbàgbọ́?
Ìgbàgbọ́.
Èmi.
Èmi Prince Adegoroye Williams.
Mo ṣe ìbúra fún ilé ẹjọ́ ilé.
Mo ṣe búra nílé ẹjọ́ yìí lónìí
Pé gbogbo ẹ̀rí tí màá jẹ́
pé gbogbo ẹ̀rí tí màá jẹ́ òtítọ́ ni.
òtítọ́ ni. Mi ní figbá kan bọ̀kan nínú.
Mi ò ní figbá kan bọ̀ kan nínú.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Prince Adegoroye Williams, ṣé lóòtítọ́ lẹ gba Prince Gbadebo tọ́?
Lóòótọ́ la gba Prince Gbadebo Williams tọ́, ṣùgbọ́n bí ọ̀rọ̀ ṣe jẹ́ gangan nílé.
Come in. Rárá o.
Bàbá mi,
Àǹtí mi.
ọkùnrin ó yẹ kẹ́ ẹ ṣe kọ́ọ̀tì.
Rárá mà.
Ó mọ̀ kó má máa fa aṣọ yẹn ya. Ẹ ká ẹ kàlẹ́.
Àwọn àti ọjọ́ mẹ́ta.
Ṣé wọn náà ṣe ń wọlé ni?
Bẹ́ẹ̀ ni mo ṣe wọlé ni
Àyà a jẹ́ pé ó mọ orin ni.
ní ọmọ rí bẹ́ẹ̀ ni.
Báwo ni iṣẹ́? Ìyàwó ẹ̀ ń kọ́.
Ó wà nílé.
Kò gbóhùn mi ni.
Ó lè wà nínú yàrá kó máa relax.
Ẹ bá mi pè.
My dear. My dear.
Yes, sir.
Àǹtí mi náà ti ń lọ pẹ́.
Àmọ́ mi àyà ẹ̀ka lè ẹ̀dẹ̀ kú kọ̀ọ̀ra ẹsẹ̀ àtẹlẹ̀ láyọ̀. Mo gbọ́ pé ó lóyún oṣù 3. Kódà wọ́n ní ìbejì ló wà nínú mi dùn. Àbí? Mo mọ̀ pé ò lóyún, mo mọ̀ pé ò tí ì lóyún. Wọ́n náà rọ́pò fọmọ tó bá gbọ́. Mo mọ̀ pé ó gbọ́, ó gbọ́ fẹnu kọra.
O tún wá ń gbọ́n rí jégéjégé ní òlòyún, o tún ní ẹnu tó fi ń sọ. Ẹ̀dọ́nà, ṣé ibi ló fẹ́ wá kú sí ni? Ṣó fẹ́ wá kú síbí ni? O fẹ́ wá jẹ gbogbo oúnjẹ ibi tán? O lè ní ẹ òrògùn ológun dẹ̀bi tí a. Ọ̀rọ̀ rẹ̀ torí ò ti rí lọ́mọ ọba àbí ọwọ́ rò kò ti débi tó máa dáwọ́ tẹ́lẹ̀ torí ó ti
Àǹtí, ọ̀rọ̀ yìí pọ̀ jù, ọ̀rọ̀ tẹ́ sọ yìí pọ̀.
Ẹ jọ, ẹ jọ, torí Ọlọ́run, ṣé rí gbogbo ọ̀rọ̀ tí mo torí ẹ̀ débi báyìí, tí n bá sọ ọtọ́, tí n bá ní ẹ̀fẹ̀ sí òní kẹ́ ẹ̀ sọ̀rọ̀, ṣẹ́ gbọ́? Ẹ ṣé gan. Ẹ sórí wo bí ìwọ ni mo bá sọ̀rọ̀. Ó rò pé ó ti débi tó máa dáwọ́ tẹ́lẹ̀. Mo fi promise ẹ̀, máa ṣí ọwọ́ ẹ̀, máa ṣí kú. Ẹ dọ́nà, ṣé wò ní tìjú? Ó ní tìjú rárá bó ti lè wù kó mọ̀. Ó ń lọ bí némi, ó bá ọ̀rẹ́ ẹ lọ bí némi rí, kò wá ṣí ẹ lórí, kò máa ń lọ ju ṣí ẹ lórí. Ọ̀rọ̀ ẹ yé mi, ọ̀rọ̀ ẹ yé mi. Ò tí ì débi tó máa dẹ̀bi tí àyà sí, ó ì tí ì débi tó máa dẹ̀bi tí àyà sí, torí pé orí lọ́mọ ọba, kò wá rò kò ti yá, kò ti débi ó máa kú sí ó ilé kankan.
Ọ̀rọ̀ yìí pọ̀, ọmọdé ni wàá máa bímọ, a máa bímọ lọ́nà ìṣọmọ.
Aago mélòó lẹ máa bímọ? Aago mélòó mo ní aago mélòó lẹ máa bímọ? Ìkà ni wọ́n gan fúnra rẹ̀. Ó mọ Adégoróyè, ó mọ̀ kó yẹ kó tètè bímọ, torí pé ọ̀rọ̀ tí mo ń sọ yóò yé, ó yé mi. Bí ò bá tẹ̀ yé wo yé wo yé mi. Ṣé orí wọn ti ẹ̀jà rè má jẹ́ kókó báyìí. Nǹkan tí màá sọ fún ẹ ní ẹ mi tẹ ìlọ́rọ̀ pẹ̀lú ẹ. Ìgbà tí wọ́n wá sọ pé ẹ máa bímọ, ọdún mélòó lẹ fi jọ tẹ̀léra yín gọ̀ọ̀gọ̀ kiri? Ọdún kan. Ìgbà tẹ tó máa tẹ̀ ti ṣe wedding nísìn, ọdún 2. Wọ́n bá mi rò papọ̀ ó dọdún 3. Aago mélòó ló wá yá o tẹ́ máa bímọ? Ìgbà tó mọ̀ pé òì ti ṣetán àti bímọ, kí lẹ ṣe wedding fún? Ó mọ̀ pé ìgbà tẹ́ ti ṣe wedding yẹn láti bẹ̀rẹ̀ sí ní báyìí kà ọdún kẹta nù. Bẹ́ẹ̀ mi ṣe kà ọdún kẹta, ọ̀rọ̀ rẹ̀ àgbà báyìí ó yàwó mi ò tí kò já wa. Mo sì fi dà mí sílé, mo sì máa fún ẹ ní mọ́nì. Mo fún ẹ ní 3 months.
Oṣù 3 kẹ̀.
Oṣù 3 péré. Lẹ́yìn oṣù 3 tí ìbàrí kínú ẹ̀ kó so kó dégbà, kó o lóyún, kó o sọ fún mi kó o lóyún. Mo promise ẹ, wàá rí other side. Máa kó gbogbo ẹrù ẹ fúnra mi ni màá máa dà bí òkú síta. Adégoróyè, gbogbo ibi tọ́mọ bá wà lára ẹ fún kí wọn náà lè make sure kó gbà gbà lọ́wọ́ ẹ o. Tipátipá ẹ bá mi wá nǹkan tí màá jẹ, abẹ́ ẹ̀ ló ń jẹ́ ńlé. Àmàlà tí kìíní, ọbẹ̀ ẹ̀fọ́, ẹ lọ ṣe wá. Àbó ò lè ṣe, àbó ò lè ṣe, mo ti sọ̀rọ̀ sí ẹ. Ẹ wọ́n kò jiná.
Ọ̀rọ̀ tẹ́ sọ yìí pọ̀ jù, ó pọ̀. Ìṣẹ̀lẹ̀ pọ̀, ọ̀rọ̀ wa gidi, ó ti pọ̀ jù. Ọmọdé ni.
Mi ti sọ̀rọ̀ rárá báyìí, ọ̀rọ̀ kò sí lórí. Kódà mo ti rí ó má sọ mí lẹ́nu pé sọ̀kúsọ mo fẹ́ sọ fún yàrá.
Mi ò fẹ́ wàhálà ìyàwó ẹ̀. Mi ò fẹ́ kọ́ lọ sọ fún ìyàwó ẹ̀ pé mi àti ìlú jìnnà sí. Mo mọ̀ pé mi ò lápò.
Ìyàwó mi ló sọ yẹn, mo fẹ́ràn ẹ̀, mo sì fẹ́ràn ọmọ náà. Ṣòrí àìrọ́mọbí náà ni àwọn fámìlì mi, wọn ò lè pé ọjọ́ orí mi ṣe kéré. Gbogbo ara ṣègbéyàwó ni wọ́n kà. Lóòótọ́ ni pé ọwọ́ mi tètè jí sówó, but àìrọ́mọbí náà ni. Dókítà dẹ̀ sọ fún mi àti ìyàwó mi pé kò sí nǹkan tó ṣáà méjèèjì. So àìrọ́mọbí náà ni, kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Ẹ̀rọ ọkùnrin ló ń bà mí. Mo mọ̀ pé tóyún bá wọ̀ ń sìn, ìgbà yẹn a máa bẹ̀rẹ̀ sí máa sọ different things. Ṣáà mo bẹ́yìn ọkùnrin ṣe máa ṣe.
Jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Ọ̀wá lóyún, màá sọ pé kò ṣe bó ṣe wù ẹ́. Lọ́rọ̀ ọmọ tí mo ti ń wá tipẹ́. Tó bá lè sọ fún mi pé ó lóyún, tó bí ọmọ yẹn, tí mo confirm tí mo ṣe DNA test, mo máa gbádùn bí ìranù ṣúgà ni.
What's the meaning of that? Kí ni meaning DNA test? Ṣé ìwọ rò bí àwọn ní ẹlòmíì lẹ́yìn wa?
Mo mọ̀ pé mi ló kò nífẹ̀ẹ́. Ṣùgbọ́n pé ìdílé ọba mo ti wá. So that I can understand you.
Hey!
Àjọrí ni, àjọrí náà sì ni kò yé mi fún àmì kò yé mi.
Madam, ẹ lọ ní sùúrù, ẹ fọkàn balẹ̀, ayọ̀ la máa gbọ́.
Dọ́kítọ̀, dọ́kítọ̀.
Ìyàwó mi.
Àná mi, ọmọ wọlé, àwọn rí.
Àdébọ̀ ọmọ yín kọ́ mà.
Ọmọ kan nílé kejì ń bẹ̀ yẹn búkì, òun ló gbé débọ̀ ṣeré lọ. Àwọn èèyàn fẹ́ràn láti máa gbé débọ̀, sọ wọ́n ṣe máa ń gbé kiri nìyẹn.
Bẹ́ẹ̀ ni tí ẹ rí. Ẹ má bínú, ẹ̀yin ni mo wá rí mà.
Ṣé kò sí?
Irọ́, kò sí nǹkan kan rárá mà. Ẹ̀yin mo fẹ́ jẹ́ kí Débọ̀ kó máa wá gbé lọ́dọ̀ mi. Mo fẹ́ jẹ́ kí ooru ara mi kó fẹ́ sí Débọ̀, kó rọra tiẹ̀ náà kó fẹ́ sí mi, kájọ máa gbé nígbè bàbá àtọmọ. Kí n lè fún láwọn ọkùnrin, kí n ṣáà tún lè gáìdì láwọn nǹkan kan.
Ṣé wọ́n ní mi ìtọ́jú Débọ̀ ni?
Irọ́ o, irọ́ o.
Nítorí mo ní wọ́n ti gbé ṣeré lọ.
Irọ́ o, irọ́ o, kò ṣe bẹ́ẹ̀ rárá. Òun kò ṣàfẹ́ jẹ́ kí mi àti kájọ máa wà ọmọ ọkùnrin káṣà. Nǹkan tí mo ṣàfẹ́ nìyẹn, kájọ máa wà, kájọ máa ṣe. Ṣé mo pé ọmọọba ni mí, ọmọọba dẹ̀ ni Débọ̀ náà táwa máa rò, kò dẹ̀ ní dá kí orí adé kó máa sùn ta. Nǹkan tí mo rò nìyẹn mà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìyàwó mi ò tí ì bímọ. Tó bá ń gbọ́dọ̀ mi, mo rò pé orí ọmọ ọmọ wáyé. Sọ àwọn nǹkan tí mo rò nìyẹn.
Ìyẹn náà dà, àmọ́ ìyàwó ilé yín ń kọ́?
Ṣe rí ọ̀rọ̀ tìyàwó mi, mo ti rò dáadáa. Mo ti rò dáadáa kí n tó wá bá yín. Ní gbogbo ìgbà lèmi àti ìyàwó mi la máa ń lọ sí motherless home, la máa lọ fún wọn ní ẹ̀bùn. So ìjọ́ tá a bá máa lọ, màá pè yín, màá ní kí ẹ wá bá wa níbẹ̀. Ẹ kàn ṣe bí ẹni pé ẹ rí ọmọ yẹn ní ilé kẹta sílé yín, nílé àkọ́kù tí wọ́n wá jù síbẹ̀. So èmi àti màá bá ìyàwó mi sọ̀rọ̀ ǹjọ́ yẹn, èmi àti ìyàwó mi á gbà àsọpọ̀ àmọ́ máa lọ tọ̀. Á jẹ́ àjọmọ̀ àárín mi àti yín tí ìyàwó mi ò ní mọ̀ báyìí.
Ìyẹn náà dà, àná mi rí irú dáadáa, ẹ rí irú ìyẹn náà dà. Kí ni kí wọ́n fi ṣe yín ní lálejò báyìí?
Àlejò kẹ, ìjọ tí ń ṣe látijọ́ inú ó má gbàlejò lọ. Àlejò kẹ, èmi ni màá fi kébì ló tún ṣe yín lálejò. Àlejò ẹ jẹ́ kí mi ní máa wọ gbọ́dọ̀ tó ní
Àná mi, jẹ́ ti yín rí.
Ẹ ṣe máa ẹ máa gbàgbé máa pè fún mi.
Orúkọ company wa.
Ẹ káàsán. Ẹ káàsán. Madam, ẹ̀yin mo fẹ́ rí. Ọmọ yìí ni mo rí ní ẹ̀gbẹ́ ilé mi. So mo wá ní sáré gbé wá síbí torí wàhálà àwọn ọlọ́pàá. Kí n gbé wá sílẹ̀ àwọn aláìlóbìí.
Ẹ dúró ná, ìgbà tí wọ́n gbé ọmọ sẹ́yìn kùlé lẹ́yìn, ẹ gbọ́ fìrí èèyàn tó gbé síbẹ̀ rárá ni.
Àwọn tó kú kó fi tó jọ̀bọ̀ ọmọ bíbá wò ni. Kílẹ̀ tán kílẹ̀ yóò tún wí lẹ́nu.
Ẹ madam, kò lè tó yẹn, kò lè tó yẹn. Ṣe rí ohun tó tọ́ lábẹ́ òfin gẹ́gẹ́ bí ọmọ ìlú rere lẹ ti ṣe yìí. Ẹ̀tọ́ tiwa náà gbà lọ́wọ́ yín ni. Ẹ má bínú, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ má bọ̀ náà. Ẹ tẹ̀lé mi.
Ṣe ẹ sà, so God bless. Ẹ jẹ́ kí n tètè attend sí àwọn people kẹ́ tó lọ sà. Ẹ bá mi.
Ṣe rí ẹ, yes sir, eléyìí ó ṣojú wa. Òun náà ni mo bá ìyàwó mi sọ. Spirit èmi àti ìyàwó mi, òun mi ká gba ọmọ yìí ká máa lọ tọ́jú ẹ̀.
Ok, kí ẹ bá wa tọ́jú ẹ. Wow, inú wa dùn láti nìyí sẹ́ ẹ. Ṣe rí, ẹ deserve ohun tó tún jù yẹn lọ. Ṣùgbọ́n ó ní àwọn ìgbésẹ̀ tẹ́ máa gbé. Ẹ máa ní láti kí ọwọ́ bá àwọn ìwé kan ká tó yọ̀ǹda ọmọ yẹn fún yín. Kọ̀kọ́ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ náà. Kò wá fẹ́ o. Ẹ wá wo ló máa.
Olúwa mi, kódà ẹ̀gbọ́n ìyàwó mi tí à ń sọ̀rọ̀ ọkọ ẹ̀ olójókòó sí ọkọ yìí.
Olúwa mi, a ní àwọn ìwé tí ó fi ìdí ọ̀rọ̀ tí Prince Adégoróyè sọ yìí múlẹ̀ gẹ́gẹ́ bí àrídájú.
Mr. Adegoroye Williams, you may step down. Mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 13 oṣù tó ń bọ̀. I rise. Méjèèjì, ìdájọ́ mi rèé. Ilé-ẹjọ́ yìí rí wípé ẹ̀rí tí ó dájú wà pé Prince Gbadebo Williams jẹ́ ọmọ bíbí inú Prince Adégoróyè Williams, èyí tó fún láǹfààní láti ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, kí bàbá náà sì ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí bàbá sí ọmọ. Ilé-ẹjọ́ yìí wá pa á láṣẹ pé ẹnikẹ́ni kò gbọdọ̀ dí lọ́wọ́ tàbí fi ojú ọmọ àlè wò ó. I rise.
As your lordship pleases.
Ilé ọ̀la fún gbàdánwò ìjẹ́ ọba máa dógún. Adégoróyè orúkọ láàfin fọba aládé.
Wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wàhálà ti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Wàhálà tó ṣe wípé tó bá bẹ̀rẹ̀ tán, apá ẹlòmíì ò ní ká. Wàhálà tó ṣe wípé nígbà tí ó bá bẹ̀rẹ̀ sí ní bí gbogbo inú ilé yìí, inú ilé yìí á jóná dànù dànù. Àwọn èèyàn wa lanu pé ha, kí ló dé tẹ̀ bàjẹ́ inú jẹ́ báyìí? Ó ní wàhálà tó wà. Ẹ̀ṣọ́ kò lọ ìwọ. Ìyẹn tó wọ̀ ní wọ́n bí ọmọ yìí. Ó bí ọmọ yìí síta. Èmi àti ẹ tún lọ. Àtúntì lọ àjọ fi ọmọ.
Ẹ Làbákẹ́, Làbákẹ́, tí a bá fọn fèrè nífọ̀nkúfọ̀n, ohunkóhun ló máa mú wáyé o. Sísọ̀hún, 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 ṣé tọ́mọ bá sọ̀kò kì í ṣe kò ní yí padà ni? Kí ló bá kí n tún ṣe?
Ó dà, nǹkan tí mo fẹ́ kó sọ jáde nìyẹn. Àmọ́ nígbà tó bá yá gbogbo wa yìí, èmi àti ẹ àti ọlọ́mọ láyé ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n kú dà. Kí ló dé tẹ̀ ṣe á? Kí lè ṣe? Ẹ má ṣe à. Ọgbọ́n ni mo máa fi tàn yín. Máa tàn yín wọlé. Màá wá mú pẹ̀tù, máa dà sínú ilé, màá wá ṣáná sí gbogbo ẹ̀ wá jó. Ṣé alọ́mọláyé? Èmi àti ẹ á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ìgbésí ayé wa.
Nígbà wo?
Ní bá ṣe wà yìí náà láti máa bẹ̀rẹ̀. Bá ṣe wà yìí náà láti máa bẹ̀rẹ̀.
Tí mo bá sọ pé mi ò jọba mọ́ nǹkan mà.
Ìyẹn nìkan ni. Ìyẹn nìkan ló lè ṣe ló lè ní kéèyàn kọ̀ọ̀kan má kú.
Daddy, ẹ má sọ, ẹ má ṣe àpẹẹrẹ, ẹ má náwó. Jáde wò, tẹ́ ẹ bá fẹ́ fi ojú sunkún mi nínú ilé, ẹ jẹ́ kí n ṣe nǹkan tó wù mí. Nǹkan tó wù mí ni ẹ jẹ́ kí n ṣe. Ẹ dẹ̀ jẹ́ kí n sọ èyí tó wà nù. Ẹ ṣe.
Ṣe rí ìbànújẹ́ tó ti wà lọ́kàn láti bí oṣù mélòó kan sẹ́yìn, ẹ̀yin lọ́lọ́run lò láti bá mi mú kúrò. Bó ṣe jáde wípé dáàdì kan ló bí wọn ni mo ti wò pé mi ò nírètí mọ́. Níbo ni mo fẹ́ máa wá bàbá lọ? Níbo ni mo fẹ́ máa wá ìyá lọ? Ṣùgbọ́n ẹ̀yin náà lọ́lọ́run lò láti ti dáàdì débi pé wọ́n sọ bí mo ṣe wá sílé ayé. Mo wá rí i wípé àwọn kan ò ní bàbá mi. Oore kékeré kọ́ lè ṣe fún mi mà.
Ẹ ń wo sọ nǹkan tó bá fẹ́ sọ, tó bá ní kọ̀rọ̀ gidi ni, yóò bá sọ̀rọ̀ gidi, kí n dìde, kí n lọ múṣẹ́ tí mo fẹ́ ṣe ṣe ní kíákíá, oníkálukú gbọ̀run lọ.
Ẹ̀yin náà sì ni màmá mi. Ẹ̀yin tó pé láti kékeré tẹ́ ti ń tọ́jú mi yẹn, ẹ rọ mi pa, ẹ jù mí sínú kànga. Tẹ́ bá fẹ́ kí n kú kó tó di pé ẹ bí àwọn àbúrò mi, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe.
Ẹ mo ṣẹ̀ wá fẹ́ pa ẹ́ báyìí. Ikú ti wáyá báyìí.
Ẹ mo ti gbọ́ mà, mo ti gbọ́ mà. Ẹ mo mọ̀ èyí tẹ́ ẹ pa mí láti gbà ẹ pa mí mọ́. Ṣé rí mo lè ti rí pé tó jáde láàrin àwọn àbúrò àtẹ̀yìn àti dáàdì, òun náà lọ̀rọ̀ lọ́ba yẹn. Òun lọ̀rọ̀ pé kí n máa fi gbẹ́rẹ́ fún dáàdì. I'm ready to sacrifice this. Mọ́mí, mi ò ní interest mọ́. Mi ò sí gbẹ́rẹ́ fún dáàdì mọ́. Mo yọ̀ǹda láti inú ọkàn mi pé káàbúrò mi kò sí gbẹ́rẹ́ fún dáàdì. Tó bá dé àsìkò tí dáàdì bá dàgbà tó ń rí bí àgbà ń rè, àbúrò mi ní kó jọba. I'm fine. Ẹ wo tó bá ti jọba, màá máa kí, màá máa ṣe kábíyèsí fún un. Ìyẹn ló ṣe pàtàkì. Mọ́mí, fọ ilé o.
Ọpọlọ
Ọlọ́run tó dá mi sáyé.
tó sọ ọpọlọ, tó sọ ọpọlọ.
Ọlọ́run tó dá mi lọ́kàn. Ọlọ́run tó dá mi.
Èmi ò fẹ́ jà láàrin wa àtàwọn àbúrò ẹ̀ ní gbogbo èyí tí mo ṣe. Ṣe bẹ́ẹ̀ ni ti wà ní kò sí yàtọ̀.
Ọmọ mi. Ah, èmi nìyẹn, ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ̀yin náà dẹ̀ jẹun ọmọ lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo yín lẹ máa gbádùn lágbára Ọlọ́run.
Ọlọ́run ó jẹ́ gbogbo yọ̀ọ̀dá bá a ṣe ń fẹ́, àmọ́ ẹ máa múra lẹ̀ fún lóye, yóò dùn yọ̀ lárinrin. Ẹ wá máa wò, ẹ máa wò ibi ìtẹ̀wé yẹn tún gbogbo ẹ̀kún
Àyẹ̀ ń ṣe wàhálà.
Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ náà máa kú. Pátá.
o. Torí àwọn tí ń bọ̀ láti ìlú èbó tí wọ́n wà báyìí ṣe ayẹyẹ ìwúyè kí gbogbo ó lè bá gbogbo ẹ̀rín gidi.
Ọ̀ lágbára Ọlọ́run máa wálé. Tó bá ti di coronation gbogbo ẹ̀ máa wálé.
Tó ọmọọba Adékọ́lá, ẹ̀yin wọ́n ní adébísẹ́ mọ̀ sí àgbà ọ̀lẹ ní pẹ̀lú wọn, ẹ kò ní hún ọ o. Bí iṣu bíbẹ bí èsè hun ọ̀bẹ, ẹ kò ní hún wọn náà, yóò yẹ ọkùnrin yẹ ẹ lẹ ó yá.
Mo ṣèbà Adéwálé Olúmọlúsì Ọlálẹ́mí àkọ́kọ́.
Àṣẹ.
Mo ṣèbà Adésànyà Sànyàolú, ọba tó ṣẹ̀ṣẹ̀ gbẹ́sẹ̀.
Ìbáṣẹ.
Mo ṣèbà bàbá mi Adégoróyè Williams Sànyàolú, ọba tó yẹ ẹ̀fẹ̀ jẹ.
Àṣẹ.
Yí yí kíni kí ló ṣẹlẹ̀? Ọmọọba, ọmọọba, kábíyèsí, ọmọọba, ìwé èèmọ̀lẹ́ o, èèmọ̀lẹ́ o, ẹ̀yà kí ló ṣẹlẹ̀? Ọmọọba.
Ọ̀rẹ́ mi kan tẹ̀wá tó ní òun láìpẹ́ òun fẹ́ mọ yìí. Kẹ́fì.
Kẹ́bí kẹ́bí ó gbogbo rẹ̀ fún mi jọkùnrin. Níbo? Tàtún.
Wàhálà ti ṣẹlẹ̀ o. Wàhálà ńlá ṣẹlẹ̀. Kódà láti jọ wọn ti bí mi inú ìlú ìjà tí mo rí mi sọlẹ̀. Irú eléyìí ò ṣẹlẹ̀ rí. Wo ọ̀tún tàṣedé ni ọmọ ọba Adékọ́lá bí ó ṣe mú abẹ láti máa sí bàbá rẹ̀ kábíyèsí ní gbẹ́rẹ́ báyìí, bí kìnìún ọ̀hún ṣe jáde sínú, bó ṣe bẹ̀rẹ̀ sí ní nànú, bí ṣe nànú ní nà lẹ́yìn, ní nà lọ́tún, ní nà lọ́sì. Ọ̀tún rè ẹni sùúrù jẹ́ ẹni sùúrù náà.
Ẹ jọ̀ọ́. Má bọ̀ ọmọ mi.
Ẹ jọ̀ọ́ sà. Ta ló ní àbúrò mi? Ṣáà lè lọ nulẹ̀ mẹ́ ká lọ tẹ̀kùn ọ̀.
Kí ló ń sọ yìí? Wọ́n ní ọ̀nà ọlọ́ọ̀rẹ́ gbà lẹ́sẹ̀ ọlọ́ọ̀rẹ́ gbìjà ṣe àwọn ọ̀run mọ̀lẹ́ nínà tó lè rí amúni ní kọ́fù wọn alákọ̀ọ́fù. Kábíyèsí, ọmọ ìlú yìí ni mí o, bó ṣe mọ gbogbo ti ṣẹlẹ̀ lù yìí. Tí nǹkan bá fi lè rí báyìí, nǹkan ṣoṣo ni mo fà o.
Kí ló ṣẹlẹ̀ báyẹn gbà?
Ẹ ṣeun, kábíyèsí, ẹ dákun sí ẹ̀sìn òpẹ́yìn lẹ bí ọmọ yìí.
Irú ìbéèrè wo nìyẹn? Ẹ tún gbọ́ tẹ̀mí bọ̀, ẹ tún wọ̀ tẹ̀mí, ètò ń wádìí torí ẹ tún sọ̀sọ̀kúsọ. Èmi ni mo bí bàbá ẹ̀ ní kí ló dé?
Ọmọ mi is my son. This is my son. First born ni. Ẹ tí mo bí tẹ̀lé rè. Last born ni.
Àwọn ni àbúrò mi ni ẹ̀rí kó jọ.
Mo rí bẹ́ẹ̀ ìṣẹ́gun ara yín, mo rí bẹ́ẹ̀ ìṣẹ́gun ara yín.
Ó bá rẹ̀ mí láti mú.
Ṣe gbọ́, ó ní ẹ̀hún, bí ṣe pé ẹ̀hún bí ó ṣe rẹ̀ kú nù, tá a bá fi lè jẹ́wọ́ bó ṣe jẹ́ gẹ́gẹ́, bí ó ṣe rẹ̀ kú nù o, yóò wá yẹrẹ ìyá rẹ̀ náà tó tún rẹ̀ kú. Alẹ́ ò lè tún àwọn méjèèjì. Bẹ́ẹ̀ni,
Làbákẹ́, òun sábà òun kálòlò. Sọ̀rọ̀ níbi ògbọ́ òun kálòlò.
Ṣàlàyé Ìgbà tá à ń bẹ lọ́hùn ni mo nọ̀sẹ̀ síta, mo nọ̀sẹ̀ síta.
Ìwọ náà ó kú fọwọ́ rẹ òsì àtọ́yẹ wọn gbé aṣọ pẹ̀lú wàtà á tún sọ̀rọ̀ lọ́tọ̀ ni o, àmẹ́jẹ́ àyànjú eléyìí náà.
Ẹni sùúrù o. Ọjọ́ kọ́kọ́ mi, ọjọ́ kọ́kọ́ mi.
Ẹ má lè jáde o, ọba ikọ̀ ọmọ o, ẹ kàn ń búyà yìí ní ní ẹ ṣe làwọn náà ṣe. Níjọ́ kìíní àná tẹ́ ẹ ní òun ò tètè rọ́mọ fífún yín, ẹ bẹ́ẹ̀ ní ṣe tàbá yìí nílẹ̀ fi bí eléyìí. Nígbà táwọn náà ò tètè rọ́mọ náà tí ẹ ní ṣe ta tí ẹ fi bí òun náà torí bí ẹjọ́ mi lè fi halẹ̀ mọ́ wọn. Nǹkan ṣoṣo tó kù tá a ṣe ń sìn pé nílé ọ̀wọ́ ni ọkọ̀ lọ sí bẹ́ẹ̀ wákàtí. Bíbẹ̀ kọ́, bíbẹ̀ kọ́, ilé olóṣùmọ̀ méjèèjì.
Ó lọ sí. No, ó máa gbé dìde, ó máa sin nǹkan mi lè sin. Ọlọ́run, èmi kọ́ mi ò lè ẹ wọ ẹni sùn. Èmi mo ti ṣàdéhùn fún wọn mi pé mi ò ní sí gbẹ́rẹ́ láéláé. Mi ò lè sí gbẹ́rẹ́, mò ń padà sí Amẹ́ríkà ni o. Kí n ṣe wà Texas mo lọ sí.
Ọmọọba Gbádébọ̀ Adébísẹ́mọ́sẹ̀ àgbà ọ̀lẹ ni. Bí ò ti bàjẹ́ láyé Olúgbọ́n, tí ò bàjẹ́ láyé Àrẹ̀sà, tí ò bàjẹ́ láyé àwọn wọ́rọ̀gbọ́n àga, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ lórí tiyín o. Elédùà àtàwọn tó tẹ̀lé ìdókun ní jẹ́ ó bàjẹ́ o. Óyá óyá, ẹ bẹ̀rẹ̀.
Ìbà Adéwálé Olúmọlúsì Ọlálẹ́mí àkọ́kọ́. Ìbà Adésànyà Sànyàolú Ọlálẹ́mí tó papòdà.
Àṣẹ.
Mo ṣe bá bàbá mi Adégoróyè Sànyàolú.
Ìbà àṣẹ.
Ọba tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ.
Àṣẹ. Kábíyèsí, àkú oríire náà. Bá a ṣe fẹ́ kó rí ìdí ń rí bẹ́ẹ̀ lọ díẹ̀díẹ̀. Ṣé wàá rí bí tẹ́ ẹ wà, ilé àṣẹ ni o. Ẹ gbọ́dọ̀ mọ wúre lóòrèkóòrè fún gbogbo òlú pátápátá àti fún gbogbo ẹbí yín. Yóò rí bá a ṣe fẹ́ rí délẹ̀. Nígbà tí àwọn afọbajẹ yòókù tí wọ́n bá fi wá bá yín, ẹ má dìde bọ́ta rárá o. Ibi tẹ́ wà náà rè. Kábíyèsí, kábíyèsí, ọmọọba.
Torí irú eléyìí ó lè bá ti ń pẹ́ láàfin, ìrírí yóò sì máa pọ̀, yóò sì máa pọ̀, yóò sì máa pọ̀. Experience mi ń pọ̀ sínú ààfin ni ní ìlú Ọlọ́run. Ah! Kábíyèsí rí Ọlọ́run ọba o. Ìwọ lá. Ó sì ọmọọba bó o ní.
Mo ti rí sí o.
Àdúgbò o, àdúgbò o, ẹ kú oríire, ẹ kú ọmọọba, ẹ kú oríire, ẹ kú oríire.
Ẹ kú oríire. Yá a kú oríire. A kú oríire náà.
Sẹ́ẹ̀rí fún ọ̀nà kánú sí.
Ọtún a kú oríire.
Oríire gbáà ni.
A ti dúpẹ́.
Ọ̀pá ni. Ẹ bá jẹ́ tó túbọ̀, ẹ bá jẹ́ tó túbọ̀.
Ìyá wa,
Nígbà gbogbo nǹkan bá lọ lẹ̀ tán, a máa fún ọ ní gbogbo nǹkan tó kù bí ètùtù. Tára yóò fi yá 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 dáadáa. Díẹ̀ ni.
ìyá wa, ẹ dìde.
Ẹ mọ bẹ́ẹ̀ dìde.
Ọjọ́ ayọ̀ ló ẹ o.
Ẹ dìde. Ẹ má sunkún mọ́ jáde. Bẹ́ẹ̀ ti wà ayọ̀ lọ́rọ́ yín tó ti. Ẹ̀yin ọlọ́yẹ̀kẹ́ má bá bí ilé ìkẹ́ máa kọrin pé ó ń lọ́jọ́ ayọ̀ rẹ.